Mo máa kí yín o, gbogbo ọmọ Yorùbá lé lóko lọ́nà lẹ́yìn odi pé etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ẹ jọ̀ọ́, ṣé nítorí ògo ni àbí ká sọ pé nítorí pé orí ti yàn án dá? Àzìn, kí ni ẹ̀ṣẹ̀ ọmọ Adéyẹmọ tó fi jẹ́ pé gbogbo ìgbà lẹ máa fi ń lépa ẹ̀mí rẹ̀? Ṣé ká sọ pé torí Ọlọ́run dìdí dá ní àkàndá láti wá dìde fún òmìnira ilẹ̀ Yorùbá? Torí ó ti kọ́mọ̀ tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti fẹ́ dìde fún òmìnira Yorùbá, bí wọn ò bá yànké wọn kó gbẹ̀mí wọn, wọ́n á fi wọn á sí gágá. Ṣùgbọ́n torí àtìlẹ́yìn tọ́lọ́run fún ọmọ Adéyẹmọ, òun ni ò jẹ́ ká pàkà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, admin Alọ́ba náà ti sọ̀rọ̀ o, ìyẹn akọni Alọ́ba, ó ti sọ̀rọ̀, ó ti jẹ́ kó yé wa pé ẹ wo, ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí wípé iṣẹ́ ńlá ìyẹn tí Yorùbá Nation tọ́lọ́run gbélé Adéyẹmọ lọ́wọ́ ló ṣe lépa ẹ̀mí rẹ̀. Torí kò sí ọ̀rọ̀ gbogbo wọ́n ti wá fẹ́ sọ di kò kì í ṣe lórí alábàáhùn ọmọ Adéyẹmọ. Kí ló dé? Báàrẹ̀ bá wúkọ́, ẹ̀ ní Sunday Igboho ni. Bí gbàkejì bá wúkọ́, ẹ̀ ní Sunday Igboho ni. Kí ló dé? Ṣé wọ́n máa ń sọ ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Ẹ dákun, ẹ sọ fún mi, kí ni ẹ̀ṣẹ̀ ọmọ Adéyẹmọ gan tó fi jẹ́ pé ẹ ò fẹ́ fi í lọ́rùn sílẹ̀? Bẹ́ẹ̀ ni, torí kí ọmọ Yorùbá kan gàgà ṣe nǹkan kan àbó sọ anything báyìí, ẹ ti pariwo pé ọmọ Adéyẹmọ ló rán wọn. Kí ló dé? Ẹgbẹ́ jẹ́ forí. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́. Ẹ̀yin náà wò ó, ṣé ẹni tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá, kí wá lóde tó fi jẹ́ pé ẹ tún ń ronú ikú sí i? Kí lóde tó fi jẹ́ pé anything tó bá ṣẹlẹ̀ lórí Nàìjíríà, ọmọ Adéyẹmọ lẹ máa ń pè é? Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á ta mọ́ra. Nítorí Yorùbá tó sọ pé olódodo gbọ́dọ̀ kú sípò ìkà. Ẹ̀yin náà wò ó, gbogbo ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ló máa ń pè. Gbogbo ẹni tí ń bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, ọmọ Adéyẹmọ ló máa ń pè. Kí ló dé? Ṣé ẹ dẹ̀ rí Yorùbá Nation, eré ìdíje Yorùbá Nation tá à ń ṣe yìí? Ọlọ́run ló kọ́, kódà Ọlọ́run ló fi rán wípé lọ bá mi ta àwọn ènìyàn mi lólobó, àsìkò òmìnira ti tó. So kí wá ló dé tẹ́ ẹ̀ gbé jẹ́ fórí tẹ́ ń da ọmọ Adéyẹmọ láàmú? Ẹ tún wá wo tó ṣẹlẹ̀ báyìí. Èèyàn ṣẹ̀ta iṣẹ́ ọwọ́ sì bá. The next thing ni pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ pé Sunday kí ló ń wò? Ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ ọmọ Adéyẹmọ kí ló dé tí ò sọ̀rọ̀ sí i? Ẹ̀yin náà lẹ máa ládé gún, ẹ̀yin kan náà lẹ tún máa ládé ògún. Kí lẹ tún fẹ́? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú sí o. Ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fẹ́ máa tàbùkù bá ọmọ Adéyẹmọ, tó jẹ́ wípé wọn ò ní nǹkan méjì àfi pé kó bá ọmọ Adéyẹmọ jẹ́. Ọlọ́run ò ní fún yín ṣe o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ò ní fún yín ṣe rárá. Ẹ jọ̀ọ́, kí lẹ tún fẹ́? Ìbéèrè mi nìyẹn o, kí lẹ tún fẹ́? Yorùbá sọ pé ẹni kò lè sa ọ̀sá, ẹ tún ní kó ju tọwọ́ ẹ lẹ̀, ó tún jùlẹ̀. Kí ló tún kù tẹ́ tún fẹ́? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Nítorí gbogbo wa la wà ń bẹ̀, gbogbo ṣojú gbogbo wa ni. Nígbà tí ó fi pa tó fi ti ilé ìgbowójáde bàbá, ìyẹn àkáǹtì wọn, tí wọ́n dẹ̀ fi tì í tó yẹ pé wọ́n freeze ẹ̀. Ṣé mọ̀ pé kò sẹ́ni tó dún pínpín tí kì í bá ń ṣe pé pẹ̀pẹ̀rẹ̀pẹ̀ ti lómi ńlẹ̀, ó ti lómi ńlẹ̀ kámò tó dé. Ẹ jọ̀ọ́, kí ni kí bàbá ó máa fi survive? Kẹ́ ẹ lè mọ̀ pé ẹni Ọlọ́run ò padà lẹ́yìn rẹ̀, kò sírú itú tẹ́ ẹ lè pa. Bẹ́ẹ̀ ni kò ní mu, kò sírú itú tẹ́ ẹ lè pa. Fún ìdí èyí, ẹ fọmọdé yẹn. Ẹ̀yin náà ẹ wo, ẹ tún wá pariwo pé ọmọ Adéyẹmọ ò sọ̀rọ̀ sí Sharia law. Tá a bá ní sọ bẹ́ẹ̀, á kú bẹ́ẹ̀. Ẹ jọ, ṣé gbogbo ariwo tá à ń pa tán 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 lórí ọ̀rọ̀ Sharia law yìí, ṣé kò tó?
Àbí gbogbo làkàkà wa lórí pé kí Sharia law ẹ má wá sílẹ̀ Yorùbá, ṣé kò tó ni tó fi jẹ́ wípé ṣé gbogbo àwọn ìrìn yẹn la fẹ́ sọ ni? Ṣé gbà tí bàbá Ológunlolúwa tó bẹ̀rẹ̀ sí ní rì tó ń fún àwọn lọ́balọ́ba ní ìwé, tó fún wọn ní lẹ́tà lórí ọ̀rọ̀ Sharia law, ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ òyìn ò mọ̀? Ṣùgbọ́n ẹ mọ̀ expect pé ó dìgbà tó bá tó sọ̀rọ̀ síta báyìí. A lot of actions ni ọmọ Adéyẹmọ ń gbé lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni o, a lot of actions ni ó ń gbé láti lè rí wípé òun mú òmìnira bá ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n now ẹ wá fẹ́ máa da gbogbo ẹ̀bi, ẹ fẹ́ máa da lórí ọmọ Adéyẹmọ. Ah, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, nítorí wípé ah, ọmọ Adéyẹmọ ń gbìyànjú o, ó gbìyànjú gidigidi, wọ́n gbìyànjú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe é, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló ní à ìwà ìkórìíra ní ìlara aláìmoore. Bẹ́ẹ̀ ni o, àtẹni tí kò ní ẹ̀kọ́ ilé ló ń sọ pé ta ni Olúwa. Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ rí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, tẹ́lẹ̀dá ẹ̀ bá ṣépè fún gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ máa fi làálàá ẹ̀ ṣòfò, kò ní take it easy. Gbogbo ọmọ Yorùbá, a ní láti gbé bá gbogbo àwọn tí wọ́n ń bú ọmọ Adéyẹmọ, a ní láti dìde tì wọ́n. Bẹ́ẹ̀ ni, torí nígbà tí Yorùbá Nation bá dé dáadáa, wọ́n ní láti san jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní láti jìyà ẹ̀ṣẹ̀ wọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ronú. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ orun ò ronú. Kí lẹ̀ṣẹ̀ ọmọ Adéyẹmọ náà? Kí ni ẹ̀ṣẹ̀ tó fi jẹ́ wípé ẹ máa ń ṣàlè? No, say no to Sharia law in Yoruba land. Bẹ́ẹ̀ ni o, a fẹ́ Sharia law, a fẹ́ o. Ṣẹ́rí, Sharia law kì í ṣe titi wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa ṣe kí ni, ẹ bo kó lọ fà, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹjọ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ní kọ́rí ọ̀nà àbáyọ o. La fi sọ fún yín pé as far as this country dey concerned, na Yorùbá Nation is the best way. A ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.